Ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti bá. Ká polówó ọjà, kájẹ́ òkú kájẹ́ o. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò kíkọ́ ní lọ́gbọ̀n ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ tó kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi àti ní gbogbo àyíká yìí tẹ́ bá wà. A kí yín lọ́tùn, a kí yín lósì o. A kí yín pé ẹ tó kú àmójúbà wa lórí ètò. Èní ní ọjọ́ Sunday, ọjọ́ 11 nínú oṣù kejì, ìrìn àjò ọdún 2024 tí ò ní mú àbámọ̀ dání. A kí àǹtí Àjọkẹ́ Àdè láti United Kingdom, ẹ káàbọ̀ sórí ètò yìí. Bákan náà la kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ QH Radio family members wípé a kú ìsinmi ní o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣe wa àti gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a máa ń bára wa sọ ní gbogbo ìgbà, ọ̀rọ̀ tá a fẹ́ bára wa sọ lénìí ọ̀nà méjì ló pín sí. In fact, ṣe rí ọ̀rọ̀ justice for Mohbad yẹn, ibi tí géèmù yẹn ti wá ń wà interesting gan ni pé oníkálukú ló ní supporter títí ẹ̀ o. Oníkálukú ló ní supporter títí ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Nǹkan tí mo mean ni pé bí bàbá Mohbad ṣe ní supporter rẹpẹtẹ, ǹjẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ náà ni Wùmí lòun náà tó ní supporter tiẹ̀ rẹpẹtẹ. Ibi tí mo ti wá sọ pé géèmù yẹn wà interesting ni pé a rí àwọn kan náà nínú àwọn QH Radio family members tó jẹ́ pé Wùmí làwọn support, but tó kàn wà nínú ọ̀rọ̀ tiwọn ni pé ẹ̀rù máa ń bà wọ́n láti pè nítorí pé wọ́n mọ nǹkan tí wọ́n máa bá lẹ́nu ẹ̀yin tẹ́ ń jà fún justice for Mohbad. Wọ́n sọ fún mi pé ṣebí justice for Mohbad náà ni Wùmí ń jà fún. Mo ní rárá, Wùmí ò jà fún justice for Mohbad ní tiẹ̀, òun kàn fẹ́ defend ara ẹ̀ ni. Ṣé mo pé tí ó bá jẹ́ pé Wùmí fẹ́ jà fún justice ikú tó pa ọkọ ẹ̀, òun náà máa ní àwọn èèyàn tó fẹ́ gbé lọ sí ilé ẹjọ́ tó torí wọn gba lọ́ọ̀yà. Ṣé mo pé téèyàn bá gba lọ́ọ̀yà sí, nǹkan kan lè ṣàfẹ́ fi lọ́ọ̀yà ṣe. Ọ̀rọ̀ pọ̀ tá a máa bára wa sọ. Ẹ jẹ́ ká fi ẹsẹ̀ kan kọjá lọ sí ọ̀dọ̀ ikán nínú àwọn iléeṣẹ́ tó ń ṣe onígbọ̀wọ́ ètò yìí, iléeṣẹ́ OEA Herbs. Àti máa ń sọ̀rọ̀ wọn fún yín tipẹ́tipẹ́ wípé tó bá jẹ́ ti àwọn oògùn ìbílẹ̀, àwọn herbal medicine, gbogbo nǹkan tó bá jẹ mọ́ nǹkan tó jẹ mọ́ àgọ́ ara yín, ẹ gbìyànjú kẹ́ lọ máa ra gbogbo àwọn product tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Látàrí rírà tẹ́ bá ń rà, ẹ rí pé gbogbo àgọ́ ara yín ló máa gba àlàáfíà. Ìyẹn wá kéré. Eléyìí tó wá jẹ́ iṣẹ́ míì tí wọ́n tún rán wa, òun ni pé wọ́n ní ọṣẹ kan tó ń pè ní spiritual soap. Ọṣẹ túdè ni wọ́n máa ń pè é. Láti ibi 2021 láti ń bá wọn polówó ẹ̀. Ìgbà tó di láàrin kan, wọ́n lọ́ṣẹ yẹn ti tán, torí pé ọṣẹ yẹn wọ́n máa ń pè ní ọṣẹ túdè tó máa ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, wọ́n jogún ẹ̀ lọ́wọ́ màmá tó bí wọn ni. So láti 2021 tá a ti wá bá wọn polówó ẹ̀, gbogbo àwọn tó wá ń ra ọṣẹ yẹn náà wá ń ròyìn ẹ̀ fún wa pé àfi bí ìgbà tó jẹ́ pé ọṣẹ yẹn gan ló fi problem sínú ìgbésí ayé àwọn. Wọ́n ní táwọn bá ti fọṣẹ yẹn wẹ̀ báyìí, Ìtàwọn kan máa rí ni pé gbogbo nǹkan tó bá jẹ mọ́ nǹkan tó dàbí ogun bíi spiritual battle táwọn bá ń kojú á dẹ̀ kúrò lójú ẹsẹ̀. Ìtàǹtúrà láti sọ ni pé ẹ̀yin náà gbìyànjú kẹ́ ẹ béèrè ọṣẹ Túdè lọ́wọ́ ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA apps. Ẹ kàn jẹ́ kán mọ̀ pé ẹ gbọ́ wọn lórí ètò Quadri Hamzat, so ó láwọn discount kan tó máa fún yín. Kẹ́ wá sọ fún pé ọṣẹ Túdè yẹn lẹ́gbọ́ tí mo sọ̀rọ̀ ń pa ẹ̀, kẹ́ ní kán ṣàlàyé ẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ yẹn, gbogbo àwọn tó bá ti rà wọ́n fi ń wẹ̀ ní. Lẹ́yìn tó bá ti fi wẹ̀ tán báyìí, wọ́n ní gbogbo tó bá dàbí ìṣòro á dẹ̀ kúrò, á fi àwọn sílẹ̀, á fẹsẹ̀ fẹ́. Ẹ já gbọ́ ìpolówó wọn kó tó di pé a máa tẹ̀síwájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ náà lẹ́tí bọ́ ẹ̀, ìlera gbogbo yẹn ló jẹ́ wọ́n lógún iléeṣẹ́ OEA. Lórí ọ̀rọ̀ tí ọṣẹ Túdè ta sọ ẹ̀, nọ́mbà yìí ni kẹ́ ẹ pé ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA sí. Wọ́n ní head office wọn gẹ́gẹ́ Ìjẹ̀bú Òde ló wà, ṣùgbọ́n wọ́n ní branch kan ní Spain, wọ́n dẹ̀ ní kan ní United Kingdom. But lórí nọ́mbà yẹn ọ̀kan tẹ́tí lè gẹ́ẹ̀tì wọn, òun náà ní +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Now ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ètò, ṣùgbọ́n kó tó di pé a tẹ̀wájú lórí ọ̀rọ̀ Wùmí tí à ń bá bọ̀, ẹ jẹ́ kí n sáré fún yín ní ìròyìn kan tó jẹ́ pé bó ṣe tẹ̀ wá lọ́wọ́, ó jẹ́ ìròyìn tí kò dùn mọ́ nínú, ṣùgbọ́n bí kò ṣe dùn mọ́ ni nínú yẹn náà, a gbọ́dọ̀ fi tó yín létí nítorí pé ìròyìn náà ṣì ni. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní wọ́n ti ṣèdárò ikú tó pa arákùnrin kan tí wọ́n sọ pé òun ló ní ilé ìfowópamọ́ Access Bank. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń lo báǹkì Access Bank, ẹ lọ fọkànbalẹ̀ o, ìyẹn ò sọ pé bóyá owó yín ti sá lọ o, ṣùgbọ́n ẹni tó ní báǹkì náà, òun náà ni wọ́n sọ pé ó ti dágbére fáyé. Wọ́n ní nínú ìjàmbá kan tó ní ní California lamẹ́ríkà, wọ́n níbẹ̀ ni ó ti jáde láyé. Ok, bí ọ̀rọ̀ náà ṣe wá jáde lélẹ́yìí, wọ́n nílé iṣẹ́ ààrẹ Nàìjíríà ti kẹ́dùn ikú ọ̀gá àgbà pátápátá fún ilé ìfowópamọ́ Access Bank, Herbert Wigwe, tó jáde láyé nínú ìjàmbá ọkọ̀ bàálù helicopter ìrọ̀lẹ́ ọjọ́ Ẹtì tó kọjá, ìyẹn ní ọjọ́ Jímọ̀ tó kọjá yìí. Ó ní wọ́n sọ pé Wigwe àti ìyàwó ẹ̀ Chizoba pẹ̀lú ọmọ rẹ̀ tó fi mọ́ àwọn èèyàn mẹ́ta míì kú nínú ìjàmbá náà ní ìlú California lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn fún ààrẹ Tinubu, Báyọ̀ Ọ̀nànúgà, nígbà tí ó ń kẹ́dùn Wigwe àti àwọn márùn-ún náà, ó sọ pé àdánù ńlá ni ikú olóògbé náà jẹ́ fún Nàìjíríà o àti lágbo ilé ìfowópamọ́ nílẹ̀ Áfíríkà. Ọ̀nànúgà ní ọ̀rọ̀ tí ó kọjú sẹ́nìkan yìí ló kọ sẹ́lòmíì. Ó wá kọ ọ̀rọ̀ náà sí ojú òpó X rẹ̀ tá a mọ̀ sí Twitter tẹ́lẹ̀, ní gbogbo ìpinnu Wigwe láti sọ báńkì Access di aṣíwájú nílẹ̀ Áfíríkà, òun ló ti padà já sí ikú òjijì yìí o, tó sì jẹ́ pé àdánù ńlá òun ló jẹ́. Púpọ̀ àwọn ìwé ìròyìn ilẹ̀ Amẹ́ríkà ni wọ́n gbé ìròyìn ikú Wigwe àti àwọn márùn-ún tí wọ́n jọ wà nínú ọkọ̀ bàálù ẹlikópítà náà. Bó tilẹ̀ jẹ́ pé kò sí èyí tó sọ pàtó ibi tí wọ́n ti ń bọ̀ àti ibi tí wọ́n ń lọ, Agbègbè kan tó wà ní ẹnu ibodè Nevada ti California ní ìjàmbá náà ló ti wáyé gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Ọ̀nànúgà tó fi ìdí rẹ̀ múlẹ̀ pé agbẹjọ́rò kan Abímbọ́lá Ògúnbàjọ náà wà nínú àwọn tó kú sínú ìjàmbá yìí. Bákan náà, mínísítà fún ìṣúná ní Nàìjíríà tẹ́lẹ̀ Ngozi Okonjo-Iweala, ẹni tó tún jẹ́ ààrẹ àjọ káràkátà lágbàáyé World Trade Organization, òun náà ti kẹ́dùn Wigwe. Okonjo-Iweala lójú òpó XCCN náà, ó ní ọ̀gbẹ́ni Wigwe jẹ́ kàyéfì, ikú rẹ̀ kàyéfì ló jẹ́ àti àdánù mánigbàgbé, ó ní tó jẹ́ fúlédè Nàìjíríà nìyẹn. Àwọn aláṣẹ ilẹ̀ Amẹ́ríkà kò tí ì sọ pàtó nípa àwọn tí wọ́n tó wà nínú bàálù náà, ṣùgbọ́n ṣá o, àwọn alákòóso ètò ìrìn àjò ojú òfurufú l'Amẹ́ríkà nínú ọ̀rọ̀ tí wọ́n jẹ́ kó di mímọ̀ pé ìtòsí ibì kan tí wọ́n ń pè ní Nipton ní tó súnmọ́ California ní ìjàmbá ọ̀hún ti wáyé ní nǹkan bíi aago 10 alẹ́ ọjọ́ Jímọ̀ tó kọjá tí í ṣe ọjọ́ kẹsàn-án oṣù kejì, àti pé àwọn mẹ́fà ni wọ́n wà nínú ẹlikópítà náà. Àwọn alákòóso náà ti wá sọ pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí. Wọ́n ní gẹ́gẹ́ bí ẹ̀dẹ̀ ṣe mọ̀ wípé àwọn ò ní parọ́ rárá, bí ó bá ṣe jẹ́ òun gangan òun náà làwọn ṣe máa sọ. Tó wọ́n ní ọkùnrin náà gbẹ́mìí mì, ìbànújẹ́ ńlá òun dẹ̀ ni ó jẹ́ fún gbogbo àwọn èèyàn pátápátá bí wọ́n ṣe gbọ́. Ẹlẹ́ẹ̀kejì tí mo máa mú wá fún yín kó tó di pé a máa wọ inú ètò nǹkan tá a ní pé ó tó jáde láti apá ọ̀dọ̀ Wùmí tó jẹ́ ròyìn ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ní ọlọ́pàá ti fi páńpẹ́ mú pásítọ̀ kan àtàwọn méjì míì lórí ẹ̀sùn pé wọ́n fẹ́ kó ọmọdé ṣe òwò ẹrú. Iléeṣẹ́ ọlọ́pàá lólú ilẹ̀ Nàìjíríà Àbújá ti kéde pé àwọn ti mú arákùnrin pásítọ̀ kan, ìbátan rẹ̀ àti dírẹ́fà rẹ̀ tó wa ọkọ̀ lórí ẹ̀sùn pé wọ́n fẹ́ kó àwọn ọmọdé 12 sínú, wọ́n fẹ́ kó wọn lọ ṣe òwò ẹrú ní ìpínlẹ̀ Ògùn. Nínú àtẹ̀jáde kan tí alukoro ọlọ́pàá fi síta, ó ní lọ́sàn-án ọjọ́ Ẹtì làwọn mú arákùnrin dírẹ́bà tó kó àwọn ọmọ náà sínú ọkọ̀ yìí ní nǹkan bíi aago 1 òru ó kù ìṣẹ́jú 5. Wọ́n ní ojú oorun ni àwọn ọmọdé yìí wà láàrin ìgbà náà. Wọ́n làwọn táwọn á sọ yìí, ọjọ́ orí wọn wà láàrin ọdún 5 sí ọdún 16. Wọ́n ló kéré jọjọ. Ẹni tó jẹ́ alukoro ọlọ́pàá Josephine Adeh ó sọ pé ọwọ́ àwọn tẹ Mohammed Isa ti ìlú Kafanchan, awakọ̀ bọ́ọ̀sì tí nọ́mbà ìdánimọ̀ rẹ̀ jẹ́ APP 8489 XE, níbi tí ó ti kó àwọn ọmọ 12, ọkùnrin 4 àti obìnrin 8 sínú ẹ̀. Ó tẹ̀síwájú pé ìwádìí tí àwọn ṣe fi hàn àwọn pé pásítọ̀ kan Simon Kado àti ìbátan rẹ̀ Jesse Simon tó wà ní àhámọ́ ọlọ́pàá yìí ni wọ́n ṣe agbátẹrù ètò kíkó àwọn ọmọ yìí láti ibi tí wọ́n ti ń kó wọn bọ̀ ní ìpínlẹ̀ Nasarawa lọ sí ìpínlẹ̀ Ògùn. Josephine Adeh fi kún pé báyìí tí ìwádìí ti ń tẹ̀síwájú pẹ̀lú akẹgbẹ́ wa nípínlẹ̀ Nasarawa lórí ọ̀nà àti dá àwọn ọmọ yìí padà sọ́dọ̀ mọ̀lẹ́bí wọn. Kọmíṣánná ọlọ́pàá ti FCT ó fẹ́ fi dá àwọn aráàlú lójú pé àwọn kò fi ààbò àwọn ṣeré rárá o. Ìpè lẹ́nu lọ́lọ́ yìí ni ní olúléeṣẹ́ Nàìjíríà àwọn tí ń kojú ìpèníjà ìjínigbé àti ìwà jàǹdùkú lemọ́lemọ́. Ìdí nìyẹn táwọn fi rò pé àwọn ti ti ẹsẹ̀ bọ́ ṣòkòtò kankan náà pẹ̀lú ẹnikẹ́ni tó bá fẹ́ fi tiẹ̀ tó bá fẹ́ fi kó bá àwọn. Agbègbè Buhari yìí ni àwọn ajínigbé ni wọ́n ti gbé àwọn ọmọ márùn kan àti bàbá wọn tí wọ́n sì padà ṣekú pa ọ̀kan nínú wọn lẹ́yìn tí wọ́n sì padà tún gba owó ìdólà àìmọye mílíọ̀nù náírà. Ìṣẹ̀lẹ̀ fífi ọmọdé ṣòwò ẹrú jẹ́ eléyìí tí ó tako òfin orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sì tó ń kópa nínú ẹ̀dí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn tí a jẹ ọ̀rọ̀ yìí tí ó já mọ́ lórí a máa sábà sọ pé ọmọ ọ̀dọ̀ làwọn fẹ́ fi àwọn ọmọ yìí ṣe àti pé àwọn òbí wọn wọ́n mọ̀ nípa ẹ̀. Ìwádìí sì ń tẹ̀síwájú ṣá lórí ọ̀rọ̀ àwọn ọmọ 12 tí wọ́n ní wọ́n kó táwọn ọlọ́pàá gbá àwọn tó ń kó wọn lọ mú yìí. Now, ká tó mọ nǹkan tí a máa bára wa dá sí lórí ètò, ẹ jẹ́ ká fún yín ní rìpọ́ọ̀tì ibi tí ọ̀rọ̀ Wùmí dé dúró. Mo sọ fún yín pé èèyàn méjì, mẹ́ta tàbí mẹ́rin náà gbọ́dọ̀ náwó sí wa lórí ètò láti jẹ́ pé kán bá wa dá sí nǹkan tá a mú wa yẹn. A ní lè gbà kọ́ yẹn ju bíi méjì Mẹ́ta tàbí mẹ́rin lọ torí àsìkò tá a máa lò lórí ètò tèmi. Ọ̀pọ̀lọpọ̀ wa la rí nǹkan kan tó lọ lórí social media nípa àwọn voice note Wùmí kan tí wọ́n ń gbé káàkiri. Wùmí sọ nínú ọ̀rọ̀ yẹn pé òun ti pé bàbá Mohbad láìmọye ìgbà wípé kán jẹ́ káwọn lọ ṣe DNA, tó ní bàbá Mohbad ò dá òun lóhùn. Ìyẹn ló fà á tí bàbá Mohbad ṣe padà fi òun ránṣẹ́ wípé Wùmí ò pe àwọn rárá o, àwọn gangan làwọn ṣe wàhálà látàrí pé báwo ni àwọn ṣe máa rí DNA ṣe. Wọ́n ní tí ẹ̀ bá dẹ̀ gbàgbé, Wùmí jẹ́ kó di mímọ̀ pé òun máa fún wọn ní condition bíi mẹ́ta, káwọn kọ́kọ́ ó kọ́kọ́ fún wọn condition pé kọ́kọ́ lọ ṣe DNA tàwọn àti Mohbad fúnra rẹ̀. So tí òun bá ti ń ṣe àwọn náà bí Mohbad, ó túmọ̀ sí pé wọ́n lẹ́tọ̀ọ́, wọ́n dẹ̀ lẹ́nu láti wá bí òun léèrè DNA Liam. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ó ní wọ́n máa gbóhùn lọ sí oríṣiríṣi àwọn ọ̀nà láti lọ ṣe àyẹ̀wò. Ó lóun ò jiyàn, ó ní ṣùgbọ́n Amẹ́ríkà gbọ́dọ̀ jẹ́ ọ̀nà kan gbòógì níbẹ̀ lára àwọn condition tó fún wọn gbà yẹn. Ó ní so làwọn yẹn tẹ̀ fi pariwo gbà yẹn pé Amẹ́ríkà báwo ló ti wá fẹ́ ṣe DNA? But ìyàlẹ́nu ló wá jẹ́ ńgbà tí Wùmí padà tó wá sọ pé òun ti ń fi call lé bàbá Mohbad káàkiri pé kán jẹ́ káwọn lọ ṣe DNA, pé bàbá Mohbad ni wọ́n dá òun lóhùn. Bó ṣe sọ̀rọ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ yẹn kẹ́nu bò wọ́n ní pé irọ́ ni Wùmí ń pa, wọ́n ló kàn ń parọ́ ni. Bẹ́ẹ̀ làwọn kan gbèjà ẹ̀ tí wọ́n sọ pé ẹ má bò kò parọ́, bó ṣe rí ló sọ yẹn. Ṣé mo sọ kíní kan fún pé nǹkan tó jẹ́ kọ́rọ̀ yẹn máa wà interesting òun ni pé oníkálukú ló ní ọmọ ogun, ló ní supporter àti tiẹ̀ tó ń tẹ̀lé. Ọ̀rọ̀ yẹn lè débi pé a rí lára àwọn QH Radio family members tó jẹ́ pé Wùmí làwọn tẹ̀lé. A lè blame wọn, member wa náà sì ni wọ́n, QH Radio members náà sì ni wọ́n, ṣùgbọ́n ojú máa ń tì wọ́n láti pè. Ṣé ẹ̀gbọ́n tó bá pè, wọ́n mọ̀ pé àwọn èèyàn máa fẹ́ attack àwọn. Meanwhile, kò dẹ̀ yẹ kẹ́rù bá wọn. Ẹni tó bá tẹ̀lé òun láti jáde tán, kò jẹ́ ká mọ̀ pé ẹni yẹn ló tẹ̀lé, tí ò dẹ̀ ní sí ẹjọ́ kankan bẹ̀. Ṣùgbọ́n tó bá ti ń nǹkan tó bá ń ṣe tí wọn náà mọ̀ pé ò lè yọjú síta, Olúwa ẹ̀ láti rò dáadáa. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí ni, kò dẹ̀ sí ẹni tó dùn mọ́ nínú. Ìyẹn mo ṣe sọ fún pé a rí nínú àwọn tó jẹ́ QH Radio members tó dẹ̀ jẹ́ pé Wùmí ni wọ́n support. Kò sí nǹkan tó wrong bẹ́ẹ̀ o. Ṣẹ̀gbọ́n dàbí pé èèyàn bá jẹ́ ìyá kan tó bí èèyàn méjì sílé ayé ń sìn, ẹnìkan ṣe Christian, ẹnìkan ṣe Muslim, ṣẹ̀gbọ́n síbẹ̀síbẹ̀ náà ọmọ ìyá náà sì ni wọ́n. So ẹ̀yin tó dẹ̀ pé justice for Mohbad náà lẹ́yìn bá lọ, ó kàn dàbí pé ẹ̀yin lẹ pọ̀ ju àwọn tó jẹ́ pé Wùmí ni wọ́n bá lọ. Àmọ́ ó sì fáìn náà, kí game yẹn lè bá dùn náà ni, kí game yẹn kó lè dùn dáadáa náà ni. Now, lẹ́yìn ìgbà tí Wùmí wá sọ̀rọ̀ yẹn, bàbá Mohbad padà fi ohùn ránṣẹ́ wípé irọ́ ni Wùmí ń pa o, gbogbo ọ̀nà làwọn ti gbà láti jẹ́ pé káwọn ṣe DNA. Wùmí dẹ̀ sọ pé condition tó ń fún àwọn yẹn làwọn gbọ́dọ̀ tẹ̀lé. Òun làwọn tó wá já àwọn ọ̀jọ̀gbọ́n wá sọ pé ó bà ní kò bàjẹ́ náà, ó bà ní kò bàjẹ́. Tí Wùmí bá ti padà sọ bẹ́ẹ̀ pé òun ti ń pè yín tẹ́lẹ̀ wípé DNA kẹjẹ́ káwọn ṣe, ẹ̀yin lẹ̀ dá òun lóhùn, ẹ ó ti tàn, ó yẹ tó wá padà pè é sìn kẹ́ ẹ sọ fún pé DNA yẹn ó ti yá, but wọn ti pè Wùmí tí Wùmí tó ti padà rí sọ̀rọ̀ mi jáde. Ibẹ̀ làwọn èèyàn ti wá wò pé ibo la wá ń lọ báyìí, ibo la já sí báyìí, báwo la ṣe fẹ́ rìn báyìí. Wùmí tún ní òun ò ní lè yọ̀ǹda ọmọ sí ọ̀nà ọ̀dọ̀ àwọn bàbá Mohbad o. Ọ̀rọ̀ mi tó tó jáde sí nìyẹn. Ó nítorí pé òun ò lè ṣe nǹkan tí wọ́n á fi lọ tamper pẹ̀lú result tí ó bá jáde. Ó ní tó bá jẹ́ pé ọ̀rọ̀ family to family lásán ni, kò bá ti dáa. Ó ní ṣùgbọ́n ibi tí nǹkan dé dúró yìí, òun ò ní lè yọ̀ǹda ọmọ pé ká lọ ṣe DNA torí wọ́n lè lọ dàǹbarò result yẹn. Lọ́ máa béèrè lọ́wọ́ pé ah, ebi wọn náà ló sọ pé o ti pè wọ́n tẹ́lẹ̀ pé àwọn ni wọ́n dẹ́ lóhùn, tí wọ́n bá wà láwọn ready sí nǹkan lédè kan. Wùmí àti àwọn tiẹ̀ wọ́n tún ti padà fi ohùn ṣọ̀kan wípé court order òun làwọn máa retí káwọn tó ṣe DNA. Ok, tó bá jẹ́ court order ni, ìyẹn ò ṣe problem. Ṣe mọ̀ pé lọ́ọ̀yà fúnra ẹ̀ gan tó jẹ́ lọ́ọ̀yà àwọn bàbá Mohbad, ìyẹn gan ti ń gbègbèsè already. Wọ́n wulẹ̀ ti ń prepare court order tó fẹ́ fún Wùmí gangan fúnra rẹ̀, àwọn gan ti ń ṣe already. Àjẹ́ pé ká máa wo ibi tí ọ̀rọ̀ tó máa bá jáde. Ṣùgbọ́n bí tí àwa ń lọ àti ń ta fẹ́ fàyọ ni pé ṣé Wùmí ló ń ṣe tó wù ní àbí wọ́n ń tì?
Ṣé ká sọ pé àwọn kan ló ń tì ní àbóhùn ló ń ṣe nǹkan tó wù ú? Tí mo fẹ́ ká yiri wò láàrin bí èèyàn bíi méjì sí mẹ́ta, ó pọ̀ tán mẹ́rin, òun nìyẹn. Ṣé ká sọ pé because ọ̀rọ̀ Wùmí ò stable sójú kan? Mo dẹ̀ sọ kinní kan fún yín jò ní, Wùmí jẹ́ èèyàn kan tó jẹ́ pé Ọlọ́run ò dá láàmú, òun gan fúnra ẹ̀ ló ń dára ẹ̀ láàmú. Ọ̀rọ̀ tí ò le, Wùmí ti sọ di nǹkan tó le. Ọ̀rọ̀ tí kò le, Wùmí ti sọ di nǹkan tó le. N tó sọ níjẹta àbí lánàá, ó tún ti yí padà again. Hello ma.
Ẹ̀yọ́ Aláàjì.
Ẹ ṣeun mọ́mi wa, ẹ káàsán, ẹ kú Sunday ní mà.
Ẹ ṣe, mo kàn ń rẹ́rìn ni. Wọ́n ní ọ̀rọ̀ tó bá kọjú ẹkún, ẹ̀rín lèèyàn fi ń rún.
Ẹ̀rín ni mọ́mì.
Happy Sunday. Bẹ́ẹ̀ ni, happy Sunday gbogbo ilé. Ẹ ṣe gan, gbogbo ẹ̀yin tẹ́ máa gbọ́ wa, àtẹ̀yin tẹ́ tó máa gbọ́ wa later, àtẹ̀yin tẹ́ máa dá sí, ẹ ṣe gan.
Ẹ ṣeun, ẹ ṣeun mọ́mì.
Wùmí àti àwọn amẹ̀wà ẹ̀, omi ti ti ẹ̀yìn wọ̀gbìn wọn lẹ́nu. Mo sọ fún yín lánàá, mo ní they should bring it on, we are ready. Ṣé ẹni bó ṣe máa ẹ̀ ń bèèrè ó sì pé ṣé òun ló ń dára àbó láwọn tó ń tì lẹ́yìn? Of course, ó láwọn tó ń tì lẹ́yìn. Àwọn apọkọjáyé, àwọn tó máa mú ọmọ ọlọ́mọ tó máa tì í babẹ́, tó máa fún wọn ní kaya mọ́tà, àwọn ló ń tì lẹ́yìn. Àwọn ṣẹpẹtẹrì, àwọn ló ń tì lẹ́yìn. Mo dẹ̀ sọ fún mi ní wọ́n máa tì í pa. Tó bá tì í débi tẹ́rù ò ti lè bá àwọn fúnra wọn mọ́, wọn wá fún òun nìkan lẹ̀, wọ́n á já ní kolobo. Wùmí, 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 ẹ̀mí ló mú pè ẹ́ ẹ̀mẹ́ta, èmi ò pè ẹ́ fúnkú, mi ò pè ẹ́ fárùn. A máa ṣe test ọmọ yẹn, a máa ṣe test àti gbọ́, gbogbo wa pátá, the whole wide world ti gbọ́. Ṣé court ni à ń ṣe ní court? Ọ̀gá mi náà ti sọ tẹ́lẹ̀ pé gbogbo nǹkan tó ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ yìí, wọ́n lè ṣe níbẹ̀ yẹn lójú everybody kan get a result. They can do it in front of everyone. Technology wà tó máa fi ṣe níṣojú inú everybody níbẹ̀ yẹn tí kò sí pé máa ṣe màgòmágó. Àìtètè múlẹ̀ olè ń sá lọ. Tó bá jẹ́ pé lóòótọ́ ọmọ tó gbé dání ọmọ ìmọ́lẹ̀ ni, kí ló why tó ṣe take so long like this? Why tó ṣe ń yíyàn síbi tó yíyàn síbi tó yíyàn síbi tó gbogbo ọmọ Nàìjíríà, gbogbo the whole world ló ń yí bálabàla. O ò dẹ̀ mọ àwọn orí tó ń yí yẹn. Àwọn orí kan wà tó yẹ pé o ò gbọ́dọ̀ yí rárá, òun tẹ̀ gbọ́dọ̀ débẹ̀. Mo dẹ̀ ti sọ ẹ ti gbogbo yín pátá, àti gbogbo àwọn ẹgbẹ́ o, àti gbogbo ìyá ẹ o, àti fámìlì ẹ, wọ́n ti forí gbá ilé agbọ́n. Kò síbi tẹ́ lè gbà mọ́, kò sí. Ẹ ti ó Aláàjì, oríṣiríṣi ni mo máa gbé wá. Mo sọ fún yín oríṣiríṣi. Àkọ́kọ́, ó ní Amẹ́ríkà nìkan ti ṣe. Ẹ̀kejì, kọ́kọ́ lọ ṣe DNA mobile kọ́tù àti ti bàbẹ́ ẹ̀, tó bá ti wá tálì kan wá ṣe tọmọ òun. Who does that? Who does that? Ọmọ yìí dẹ̀ sọ, ó ní ṣe rí, ẹ bá wa sọ fún lọ́ọ̀yà nǹkan tó tún sọ nínú voice message yẹn. Ó ní 15 people ló wà nínú ilé ẹjọ́ kan fish gbogbo 15 yẹn out. Ẹnu ara ẹ̀ ló fi sọ. Ó níbi tí 15 people wà ló máa tó wá pa ọkọ òun. So wọ́n ní nǹkan tó sọ, ó sọ bálabàla nítorí pé ẹ ti mọ̀ kí ẹ sọ.
Pé kí káwọn lọ́ọ̀yà wo wípé ká ṣèwádìí lórí èèyàn 15 yẹn lẹ́sọ̀ mà.
Bẹ́ẹ̀ ni, tó sọ nínú gbé jáde lánàá èèyàn níjẹta, ó ní 15 people ló wà níbẹ̀. Ìgbà tó ń sọ pé ẹ ìgbà 15 people wà níbẹ̀, báwo ló ṣe máa pa ọkọ òun níwájú 15 people? So ó ń láti fish 15 people yẹn, ó ń láti sọ ọjà tó lè win ta gbogbo ayé, gbogbo abíyá, torí pé kí ni ikú ìmọ́lẹ̀ òní lọ bẹ́yẹn. Ah, a máa rí justice whether you like it or not. Tètè lọ múra kóòtù náà ni. Iṣẹ́ mi kí mo sọ lánàá, mo ní bí gúnlọ́ lóko ni bí pàkúté ni ìpàdé wá di kóòtù ń sìn.
Bẹ́ẹ̀ ni ẹ sọ bẹ́ẹ̀, mo rí pé ẹ sọ bẹ́ẹ̀ ní ọ̀rọ̀ tẹ́ sọ lánàá.
Bẹ́ẹ̀ ni, ìpàdé di court. So àwọn lọ́ọ̀yà wa náà ti ń gbọ́. A dẹ̀ ní lọ́ọ̀yà káàkiri, a ní láàmú abroad, a ní òyìnbó lọ́ọ̀yà. So bring it on, Wunmi and your caucus, we are ready. Ẹ máa gbé tó bọ̀ mọ́ ìdíyà.
Oníkálukú ṣàwọn afojú sọ́nà pé kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí, gbogbo yẹn ń fọkàn sí. Ẹ́
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o.
Hello sir.
Yeah, hello Alhaji.
Mo mọ̀ pé àárọ̀ lẹ́yìn wà lọ́dọ̀ tí yín ẹ̀yin ará Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ni, àárọ̀ la wà níbà yìí.
Ọ̀sán làwa wà.
Ṣé àwọn ará UK yẹn, ṣé wọ́n tí ì máa ṣe jura wọn lọ ṣá?
Ah, no, lọ́wọ́lọ́wọ́ báyìí Amẹ́ríkà ṣì ń ẹ ti wà ní draw báyìí o, draw lẹ́jọ́ wà lẹ́nìí.
Àti ẹ wọ̀, a máa ń fà wọ́n mọ́ra, ẹ mọ̀ bá búrò wọn. A máa ń fà wọ́n mọ́ra díẹ̀ díẹ̀, àgbà kan.
Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ làwọn ìyá ẹ kàn máa ó kàn máa ń wù nǹkan ẹ fà wọ́n mọ́ra ń gbà míì.
Ẹ ó ti yẹ yín, ká máa fún àwọn náà ní feeling pé wọ́n súnmọ́ wa díẹ̀.
So ọ̀rọ̀ in fact kíní yẹn fọ́nì débi pé a rí àwọn QH Radio family míì tó jẹ́ pé Wùmí náà tẹ̀lé.
So ẹ sọ̀rọ̀ ẹ
Ṣe ìpín yẹn ò ba ẹbí jẹ́? A mọ̀ pé ó kálukú tẹ̀lé tó wù ní.
Aláàjì ṣe wá mọ̀ nǹkan.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mọ̀ pé mo like ẹ̀ ṣá?
Ẹ láìkẹ́ bẹ́ẹ̀.
Wàláì tàlà, I swear to God.
Torí mi kẹ́rin pé ó mú géèmù yẹn dùn.
Okay, kò ń ṣe pé mo wá like ẹ̀, kò ń ṣe pé mo wá like ẹ̀ lásán, mo tún wá love ẹ̀. Mo tún wá love ẹ̀. Kẹ́rí, mi ò kí ń ráyè gbọ́ any other platform. Mi ò ordinarily, if not because of this Mohbad case, mi ò kí ń sí ní social media bẹ́ẹ̀. Unless tèmi gangan fúnra mi bá lọ ṣe nǹkan tí mo dẹ̀ tún kúrò ńbẹ̀ nìkan ló yà.
Ok.
Ṣé rí Brekete yẹn, mo ti gbọ́ Brekete, mi ò, I don't even know what is or who is Brekete until this just of recent. Brekete yẹn náà, mo ti gbọ́ wọn ní, mo ti gbọ́ program yẹn lẹ́ẹ̀kan lọ́jọ́ tí Daddy Mohbad wà bẹ́ẹ̀.
Tán wà bẹ́ẹ̀.
Now, yeah, now there is this lady that called from Australia tó ń sọ̀rọ̀ ní bí àwọn team Wunmi, people like that.
Ok.
Wàláìtàláì, bó ṣe ń sọ̀rọ̀ yẹn, ó dẹ̀ tún make ọ̀rọ̀ ara ẹ̀ fúnra rẹ̀, is making ọ̀rọ̀ ara ẹ̀ ó wà meaningless, ó wà meaningless níbẹ̀ yẹn. So Brekete ní láti máa béèrè àwọn question kan lọ́wọ́ ẹ̀ pé àlàyé wa, ṣé wọn náà ò rí nǹkan tó ń sọ? So why there and there, mo ti wò wípé ká tiẹ̀ máa ní, that's why tó jẹ́ pé ìgbà tẹ́yìn sọ̀rọ̀ ní maybe 2 or 3 days ago, tẹ́ ní bóyá ẹ máa invite
Ìyá Mohbad.
ìyá Mohbad tó bá máa gbàgbọ́ tẹ́. A lot of people, I wasn't able to get online that day, but a lot of people tó get online, wọ́n sọ pé no, ká má lọ wá sí space wa.
Bẹ́ẹ̀ni.
Ṣé báyìí nínú nǹkan tí wọ́n ń sọ yẹn, ó yé mi dáadáa pé ká má pè wú olórí burúkú yẹn, ká má pè wá sí àárín wa.
Bẹ́ẹ̀ni.
But equally, one side of my mind yìí ń sọ wípé a bá pè wá, tó bá máa wọ́n, òun kò tiẹ̀ ní wà gọ̀ọ̀sẹ̀ tó bá máa no, òun náà ní wá gọ̀ọ̀sẹ̀, kò ní wá yẹ̀yà rẹ̀, ó ń yẹ̀yà rẹ̀ ibi tó wà yẹn náà. Ṣé bátù nǹkan tẹ sọ, kò ń ṣe Wùmí kéré gan, Wùmí kéré gan from the get go kí Mohbad tó kú. Gbogbo àwọn nǹkan tó ń ṣe fún bọ̀bọ̀ yẹn, Wùmí, wọn ò bá gbé, wọn ò bá mú jáde, Wùmí kéré sí gbogbo àwọn nǹkan tó ń ṣe yẹn. My guess will be ìyá ẹ̀ á jẹ́ number one person tó wà lẹ́yìn. Ṣe rí pé ìyá ẹ̀ á jẹ́ number, tó bá ti wẹ̀yìn ẹ̀ báyìí, ìyá ẹ̀ gangan ló máa rí. That would be my guess. Ìyá ẹ̀ gangan ló máa, ìyá ẹ̀ ló máa wá kó àwọn supporter tó kù, àwọn olórí burúkú wọn tó kù tọ́jọ́, mi ò ṣépè fún wọn, mo kàn ń sọ̀rọ̀ ni, tọ́jọ́ wà lẹ́yìn ara wọn yẹn, àwọn ló máa kóra wọn papọ̀. Ṣe rí tí ó ti ní in this for a very long time. Ṣe rí ibi tí àwọn tí wọn bá ní respect, tí wọn bá èèyàn ò lè ta fún wọn concept, kéèyàn fún wọn lọ́fẹ̀ẹ́ concept, wọ́n á tún lọ tà cheap, wọ́n á tà cheap dànù tí wọn bá mọ value ẹ̀. Ordinarily, from the very get go, ó ti pẹ́ gan, kò tí tó a week or 2 days tí Mohbad ti kú ni mo ti ń sọ pé tó bá jẹ́ èmi ẹ̀gbọ́n Wùmí, èmi á ti mú Wùmí fún ara mi, màá ti pe àwọn family Mohbad wípé, "You know what, I will pay for this DNA." Èmi fúnra mi personally, I will pay for the, ẹ jẹ́ àṣẹ DNA yìí. Tí n bá ti béèrè lọ́wọ́ Wùmí tó jábúrò mi wípé ṣoṣù ọ̀ pé Mohbad ló lọ́mọ yìí, tó ti sọ pé mo, cause mo mọ̀ wípé issue méjìlá ní tó wà nílẹ̀. À ń wá autopsy, afẹ́mọ̀yàn tó pa bọ̀bọ̀ ẹ̀, àbí ikú tó kú, báwo ló ṣe kú and stuff, the misery behind his death with I want to, ọ̀tọ̀ nìyẹn. Issue DNA tó tún wá jẹ́ kejì yẹn, me for me, nítorí pé mo fẹ́ help àbúrò mi, mo dẹ̀ fẹ́ yọ orúkọ family wa kúrò nínú nonsense, àwa ti sáré tètè ṣe DNA. DNA á ti Mohbad ni ó lọ́mọ, àmọ́ ṣé wá tí wọ́n pè wọ́n pé kọ́ wá ṣe, ó ń mú oríṣiríṣi òfin lẹ̀. Wọ́n máa ṣe lamẹ́ríkà, wọ́n máa ṣe ní Ethiopia, wọ́n máa ṣe ní Gambia, wọ́n máa ṣe ní Singapore. Ṣé gbogbo nonsense tó ń sọ yẹn, èèyàn á ti ó ń direct wa towards wípé there is something fishy behind all those things. That's why tó jẹ́ pé ó máa sọ kíní ṣe rí ọ̀rọ̀ olóòótọ́ kò kí ń yàtọ̀. Ọ̀rọ̀ onírọ́, téèyàn bá parọ́ kan, á nídìí mi láti defend ẹ̀, á tún mí ní nídìí mi láti tún. Ó sì máa àṣírí ẹ̀ sì máa tú. Gbogbo nǹkan tó ń bò yẹn, gbogbo nǹkan tó ń bò yẹn, ó sì máa tú. Ẹ jẹ́ kí n tún jẹ́ kẹ́lòmíì tó contribute. Ẹ máa tó lọ.
Ah, ẹ ṣe gan sir, Mr. Abdullahi.
Ẹ kúṣẹ́ o, àgbàdo yín o.
Ẹ ṣe Mr. Abdullahi, ẹ ṣe gan sir.
QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
Ẹ káàsán Àlàjì,
Ìròyìn.
Hello ma, mọ́mí wa.
Ẹ káàsán, ẹ kú iṣẹ́ náà.
Ẹ màmá ṣe wà.
Ṣé rí wọ́n ní Wùnmí kéré, Wùnmí ò kéré o. Number one, wọ́n ní 31 years ní 31 years old ní Wùnmí. Wípé Mohbad ni ò fẹ́ kéèyàn mọ̀.
24.
31, 31, 31 ní Wùnmí, not 24, 31 years old. Ẹ lọ bèrè dáadáa. Inú kíní ta ti gbọgbọ mo lè forward ẹ̀ sí yín. 31 ni Mohbad ní ò fẹ́ kí wọ́n kọ́ kí àwọn èèyàn mọ̀ kọ́ máa ní òun fẹ́ni tó jò òun lọ. Ok, ìyẹn kọ́ ni wọ́n á fẹ́ sọ. The main point ni pé Wùnmí gbọ́n ló gbọ́n ta wípé àwọn èèyàn ń kọ no. Ṣé tí tẹ̀yàn bá ń kọ̀yàn ní nǹkan, she's not stupid. Òun náà máa jókòó máa ronú ẹ̀ pé ṣé nǹkan tán ní kóun ṣe ǹjọ́ ń da àbí kò da. Ó ní ìyá, ó ní bàbá náà. Ṣé mọ̀ pé ìyá ẹ̀ náà ó gbèsè lẹ́yìn? Ìyá ẹ̀ náà ti jáde rí wípé kò ní ṣe DNA kankan. Ẹ̀gbọ́n ẹ̀ náà ti jáde wípé ẹ̀ wọ́n lè ṣe ọmọ gbé fún wọn nílé ilé èèyàn dúdú. Ṣé bí hospital lọ́nà ń ṣe ọmọ gbé? Ṣé wọ́n tún ń ṣe ọmọ gbé nílé ilé èèyàn dúdú? Irọ́ ló ń pa. Wùnmí ti jẹ́wọ́ ẹni tó na ọmọ fún Abu Ebel. Abu Ebel dẹ̀ sọ pé ẹnu òun kọ́ lòun máa ti sọ. Wùnmí ti sọ òótọ́ fóun. Yes, ẹ lọ wo kinní tí mo send sí yín yẹn. Abu Ebel sọ pé o ti jẹ́wọ́ fóun ẹni tó na ọmọ, but òun kọ́ lòun máa sọ kí Wùnmí sọ̀rọ̀ síta. Ẹni ta ló pa Mohbad? Ìyẹn ni Wùnmí fi wá dáhùn pé àwọn 15 làwọn ń gbénu ilé, ṣóun lè wá lè pa láàrin èèyàn 15? Ó possible kò ṣe, because èyí kọ́ ló ti ń jàjà wọn tó máa ń gbáriwo. Tẹ̀mọ́ pàdúrà sun court, ó lóun gbóhùn ariwo láti ọ̀dọ̀ ẹ̀gbọ́n òun síbẹ̀, but òun ò yọjú nítorí pé bó ṣe máa ń jàjà wọn nìyẹn, kò jẹ́ kó yọjú tí ọlọ́jọ́ yìí fi dé bá pẹ̀lú nǹkan tó ń ṣe.
Tó fi dé bá
Bóyá ó wà in support of Darosa o, èmi ò mọ̀ o, ṣùgbọ́n Wùnmí náwó nú ẹ̀. Wùnmí gbọ́n ló gbọ́n ta, kò ń ṣe pé wọ́n ń kọ. Wùnmí gbọ́n gbọ́n fún rẹ̀.
ó gbọ́ fúnra ẹ̀.
Tí Wùnmí gbọ́n, ṣe rí àwọn ọmọ ìlú ìyá ọmọ ta visa abroad yìí, wọn ò ní parọ́. Tẹ́ bá rí èyí tó parọ́ nínú wọn, ó ti míngù mọ́ ọmọ Nàìjíríà tó mú wà ní. Àwọn ọmọ bí yìí ò ń parọ́, bọ́rọ̀ yẹn bá ṣe rí lọ́ máa sọ fún yín. Ṣẹ́rí tó bá jẹ́ pé ìlú yìí ní ìjọ kan péré lọ́ máa fi mú Wùnmí, ẹ̀yin ojú ẹ̀ lọ́ máa fókọ̀sì sí, ẹ̀yin ojú ẹ̀ gbogbo nǹkan tó ń sọ àwa ni kó jáde kó ṣe face to face, ká lè fi mọ irọ́ tó ń pa pé gbogbo ọ̀rọ̀ tí Wùnmí ti sọ, ó ti sọ oríṣiríṣi oríṣiríṣi ọ̀rọ̀. Ẹ wo bàbá Mohbad, ọ̀rọ̀ kan tí bàbá yìí ń sọ ló ń sọ. Tí bàbá Mohbad bá tẹ̀ bá jí báyìí kò change, but Wùnmí ó ti sọ̀rọ̀ igba kalẹ̀, ọ̀rọ̀ igba ó ti sọ kalẹ̀.
Ọ̀rọ̀ yẹn ò change.
Wùnmí mọ nǹkan tó ń ṣe, kò ń ṣe pé wọ́n kọ òun gan ò dáa, kò ń ṣèyàn tó dáa fún rẹ̀. Ó lo ọjọ́ orí, ó fi tú Mohbad jẹ. Ó lo ọgbọ́n tó gbọ́n nínú síta, ó fi tú Mohbad jẹ. Nǹkan tó lò nìyẹn. Irọ́ ni òun ni DNA tó lòun ò ní ṣe yẹn, ó ń tan rẹ̀ Aláàjì. Ó sọ wípé òun pe bàbá Mohbad. Yèyé Kúdí, mo send kinní yẹn sí ní ìmọ̀ bóyá ẹ wò. Yèyé Kúdí pé bàbá Mohbad lóru, bàbá yẹn ti ń sùn. Wípé Wùnmí dẹ̀ pè yín títí títí, òun fẹ́ ṣe DNA ẹ̀ẹ́dẹ̀ pé bàbá yẹn ní Wùnmí ò pé àwọn o. Wípé tó bá ready láti ṣe DNA, ó mọ nǹkan tó yẹ kó ṣe pẹ̀lú lọ́ọ̀yà ẹ̀, kó contact lọ́ọ̀yà òun.
Wọ́n á lọ ṣe. Ṣẹ́rí DNA tó ń jà fún yìí ṣe simple thing. Èmi yìí mo lè ṣe é fún torí hospital mo ti ń ṣiṣẹ́ mi nurse. Ẹ kàn máa mú cotton bud Google báyìí, kò ń ṣe irú cotton bud tá a fi ń rin etí o. Wọ́n kàn máa fi swab ọmọ ẹnu ọmọ yẹn báyìí ni. Àá dẹ̀ fi sí bíi kíní náà, bíi COVID owó omi báyìí, kò ń ṣe òun bọ̀, inú bọ́tù bẹ́ẹ̀ ló wà, á máa fi sí. Àá dẹ̀ mí sí ẹ̀ pọ̀ dáadáa, àá fi sí kíní ẹ̀ tó máa gbé jáde. Á dẹ̀ gbé result ẹ̀ jáde. Kò ń ṣe nǹkan tó nira rárá rárá. Wọ́n lè má gbé ọmọ yẹn kúrò ní Wùnmí kán ṣe níbẹ̀, but Nàìjíríà wọ́n ṣòro jẹ́rìí, wọ́n lè ṣe màdàmúrú pẹ̀lú ẹ̀mí mọ́ ti Nàìjíríà o, torí oríṣiríṣi ọ̀nà ló fi ń ṣe nǹkan. Tẹ́ bá ti náwó yín láti fi san fún wọn, wá dàrú. Ṣùgbọ́n ní abroad bí yìí o, Aláàjì, within how many minutes á jáde. Wùnmí gbọ́n ni o, àwọn tó ń kọ́kọ́ Wùnmí gan gbọ́n ló gbọ́n ta. Ó gbọ́n ló gbọ́n ta, ṣùgbọ́n a máa rí justice.
Fúnra rẹ̀.
A máa rí justice.
A máa rí justice.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé kó sọ pé òun ò wà, ẹ jẹ́ kó kò wà àti Dẹ̀ríza, gbogbo wọn tó ní àwọn 15 yẹn, kó mention wọn, kó má wà. Òun gan gbà yí pé kékeré kọ́ ló ń bá òun ṣe yìí. Ó tún ti gbé mi jáde o, apart from tìjẹ́ta o, tó ń sunkún tó ń ẹ̀ clear o, màá wo, màá tún send ẹ̀ sí yín.
Ó tún ti gbé mi jáde.
But àwọn rí justice. Bẹ́ẹ̀ ni, ó tún ti gbé mi jáde lánàá, ó tún ti gbé mi jáde.
Ẹ ó ti dá òun náà tiẹ̀, òun gan tiẹ̀ ti ready pé kóun máa sọ̀rọ̀, kájọ máa kú bára wa sọ̀rọ̀, kájọ máa fà báyìí.
Àárí justice. Mohbad ní, Mohbad ní, bẹ́ẹ̀ ni, Mohbad ló fún wọn pressure, òun ló kó sí wọn lẹ́mìí, òun ló fún wọn lọ́rùn. Mohbad ní, òun ló ń jàjà ẹ. Mohbad ló fún wọn lọ́rùn pápẹ́ àní ẹ máa kàfẹ́, ẹ máa tú àṣírí náà. Wọ́n ní àbúrò àdúrà ó ti ready láti sọ̀rọ̀. Wọ́n ní àdúrà ti ready láti sọ̀rọ̀. Mo dẹ̀ mọ́ pé kan nù wọn á kà, wọ́n máa kà ṣá ni. Wùnmí, she's a person tó jẹ́ pé tẹ bá mú lọ́wọ́ báyìí, ẹ mú ní ọwọ́ tí ò ṣe jábọ́, ó máa fẹ́ kanlẹ̀ ní. Irú èèyàn bẹ́ẹ̀ ni Wùnmí jẹ́. Ẹ lọ rí ìdí ẹ̀ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ti ń pa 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 pa. Ẹ máa mú báyìí pé kẹ́ ẹ mú lójúkorojú, Wùnmí apárọ́ pé òun kò rí pé kò rí bẹ́ẹ̀. Èèyàn bẹ́ẹ̀ ni Wùnmí. Ó dẹ̀ ń tọrọ ẹ̀ ní justice a máa gbà pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ máa gbé tòní ṣò.
Àmín, àmín, ẹ ṣeun, ẹ ṣeun mọ́mì.
Ẹ ṣeun, ó dà, ẹ ṣeun.
Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti kàn. Ká polówó ọjà kájẹ́ òkú kájẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
Ẹ̀yin èèyàn, a dúpẹ́ lọ́wọ́ yín o. Oríṣiríṣi ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ náà lákòókò ń rí. A rí pé ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n láti rí kọ́, ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti dì múnú àwọn nǹkan tẹ́ ẹ ti bá wa sọ so far. Wípé ọ̀rọ̀ Wùmí ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ń kọ àwọn èèyàn lóminú àsìkò. Yes ma, mọ́mí ẹ̀ káàsán wà.
Ẹ kú sí mi èní o.
Yes ma, ẹ ṣeun ma.
Ẹ kú iṣẹ́ o, ẹ kú ọ̀rọ̀ èèyàn, iṣẹ́ yín á lérè lórúkọ Jésù.
Àmín mà.
Ẹ níbi tí yín náà ṣe tẹni ẹlẹ́ni lórúkọ Jésù.
Àmín mà, ẹ bá wa dá sọ̀rọ̀ ìmọ̀.
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀, ṣe rí àkọ́kọ́ àwọn tó wà lórí platform wa. Gbogbo platform ni wọ́n ń lọ náà lọ ń dúró síbẹ̀ láti máa gbọ́ information tó máa fi ṣiṣẹ́.
Ok.
Àwọn tó bá wá wà lórí platform tàwa, ó yẹ kí wọ́n mọ̀ pé àwọn èèyàn gidi, àwọn èèyàn tó ní ọgbọ́n lórí, tó kàwé, tó ní education, tó ní àròjinlẹ̀, àwa la wà lórí platform yìí.
Bẹ́ẹ̀ni. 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 Bẹ́ẹ̀ni.
Àwa ìyá àti ìyá ìyá òun la wà lórí platform.
Bẹ́ẹ̀ni. Àti bàbá bàbá.
Àná ní àwọn ọmọ wa àtàwọn ọmọ ọmọ wa àtàwọn bàbá, àwọn làwa wà lórí platform.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó tún ní platform gan, èèyàn pàtàkì ni. Tó ti yé yín. Tó káwọn máa káàkiri lórí platform, wọ́n máa ṣe nǹkan tó jẹ́ wípé kò kì í ṣe òótọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé wọn ò ní ẹ̀rí ọkàn ni?
Ṣé nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, wọ́n gbàdúrà kó ṣẹlẹ̀ sí ìran tiwọn ni? Ṣé àwọn náà lè gbarú ẹ̀ ni? Ìyẹn dúró sẹ́gbẹ̀ẹ́ kan. Èyí tẹ́ wá sọ pé Wùnmí ti jáde tipẹ́tipẹ́, ọmọ orí ìrìn ni Wùnmí. Ṣé rí àwọn ọmọ tó bá ti jáde tipẹ́tipẹ́, ojú wọn ti rí àìmọye nǹkan, wọ́n ti hùwà tí ò sí, kò sí nǹkan tí wọn ò tí ì ṣe, torí òun ló dá tọrẹ, òun ló dá wà lójú títì tó ti rí mẹ́yìn nǹkan oríṣiríṣi, ó tún máa wọlé, tún wọlé sí rọ̀dọ̀ Naira Marley, wọ́n tún rán káàkiri káàkiri káàkiri. So definitely Wùnmí mọ ẹni tó fún un ní oyún ọmọ yẹn, ó mọ ẹni tó fún un lóyún ọmọ, ó dẹ̀ mọ ẹni tó ní ọmọ. Tó ti yẹ yín? Ṣé wàá rí pé wọ́n á sọ fún wọn pé wọn ò ní ṣe DNA kíní kankankan? Mo sọ fún yín pé Wùnmí ń ṣeré ni, because DNA ó jẹ́ family law, ó wà all over the world.
Ẹ ti sọ, ẹ sọ bẹ́ẹ̀.
Nàìjíríà ò bá jẹ́ torí kodò jù báyẹn lọ, is family law. DNA is family law in all over the world. Yìí tó bá wá sọ pé òun wọ́n bá ń drag ẹ pé kó ṣe kó ṣe, òun ò ní ṣe. So ìjọ tí wọ́n bá ti gbé lọ sí kóòtù, jọ́ọ̀jì máa fún ní ọ́dà ìpè kò lọ ṣe. Tó bá wá sọ pé òun ò fẹ́ ṣe pé ní kò òun ò lè gbọ́mọ fún wọn, wá ní kó gbọ́mọ wá sí kóòtù. Gẹ́gẹ́ bí àwọn màmá tó sọ tó bá yín sọ̀rọ̀ sí tó ṣe sọ, kì í ṣe nǹkan tó le títí. Ẹni tó máa ṣe á wá sí kóòtù, wọ́n dẹ̀ ṣe lójú ẹ̀, wọ́n á ṣe lójú judge, wọ́n á ṣe lójú everybody, result á dẹ̀ jáde. Ṣé nǹkan tí mi sọ ti yé yín? Wọ́n á mọ nǹkan tí wọ́n ṣe. So gbogbo èyí tí àwọn tó àwọn ẹmẹ̀wà ẹ̀ tó wà ní orí platform tí wọ́n ń sọ̀rọ̀, ó dàbí ẹni pé wọn mo tún máa ń sọ wọn ní education. Tó bá ní education tí wọ́n wà enlightened sí nǹkan tó ń ṣẹlẹ̀, tó ti yé yín sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní all over the world tí wọ́n mọ̀, wọn ò ní máa jáde kó máa sọ̀sọ́kùsọ káàkiri. Àwọn tó wà lórí platform ọ̀dọ̀ wa, àwọn ò rán wọn. Àwọn náà lọ sọ fún màmá Mohbad pé wọ́n á fún wọn ní owó, torí ẹ̀ náà ṣe wá bá yín jọ yẹn. Torí orí platform gbogbo wọn náà máa ń lọ sórí platform oríṣiríṣi, wọ́n á lọ máa carry information, wọ́n á máa fún àwọn tí wọ́n máa fún ní information. Èyí tí Wùnmí jáde tó ń sọ gbá, tó ń sọ àwo, tó ń sọ kòkó bàbá ṣàsùn, wàhálà tiẹ̀ ni kò rọ oyún wèrè. Mi sọ fún yín pé Wùnmí oyún wèrè lọ́rọ̀ ẹ̀, kò ná èèyàn kankan ní kólóbó. Ibi tó máa ṣe, ó máa ṣe justice yẹn, a máa rí gbà.
Tó nǹkan bá tiẹ̀ ti wá sọ̀rọ̀ fúnra ara ẹ̀ ní kò bá ti le tó báyìí.
Gbé ẹni tó máa ṣe láti bẹ̀rẹ̀ kẹ̀kẹ́. Ó sọ yìí pé òun ò lówó, òun ò ní ká o, tó jẹ́ pé access ẹ̀ wọ́n ti 40 million. Níbo ló ti rówó?
Àbí
Tẹ bá ní owó yẹn nílùú yìí, wàláhì, ẹ bèrè lọ́wọ́ àwọn tó ń gbé bíbá yìí. Tó bá ti rí owó kan nínú àkáǹtì yìí tí wọ́n mọ ibi tó ti ṣe, báǹkì yẹn àkọ́kọ́ pè yín, wọ́n béèrè lọ́wọ́ yín báwo lowó ìṣe jẹ́. Tẹ́ bá lè sọ, ọlọ́pàá máa ṣe òní lè yín. Ẹ wá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe rí owó, torí pé wọ́n mọ̀ iye tẹ́ ń gbà lóṣù, wọ́n mọ̀ iye tẹ́ ń declare lọ́dún, wọ́n mọ gbogbo ìrìn àjò yín náà mọ̀, gbogbo tí ẹ ti gbogbo ike yín tẹ́ fi ń ra nǹkan ní supermarket, ní transport, gbogbo ẹ̀ wọ́n máa gbé jáde fún yín. Bó lẹ lọ, tẹ́ máa sọ pé ẹ̀yin lẹ ní, àbí pé ẹ̀yin lẹ wá ra ilé kan, ilé tí ẹ ní owó tẹ́ wá rà, ẹ sọ bí tẹ́ ti rówó tẹ́ fi ra ilé o.
àfi kó lù ẹ̀ proof ẹ̀ fún wọn.
Àbẹ wá sí business kan tí ẹ rí owó láti fi ṣe, ẹ yìí máa sọ bí tẹ́ ti rówó tẹ́ fi ṣí business o. Kò rí bẹ́ẹ̀ yẹn. So ìkó lórí bẹ́ẹ̀ kì í dẹ́ ṣe pé kò rí bẹ́ẹ̀ náà lẹ́kọ̀ọ́. Ìjẹkújẹ ni ò jẹ́ kó ọmọ ibi tán lọ. Wọ́n mọ̀ irú ẹ̀yìn, torí ẹ̀yìn irú àwọn EFCC gbogbo wọn yẹn ṣe wà náà ṣe mọ̀ ipò òkè níbo lẹ ti rówó.
Ṣùgbọ́n tó nítọ̀hún bá tún ti ní connection ní Nàìjíríà, wọ́n á tún pamọ́lẹ̀.
Ibi báyìí kò sí connection tẹ̀fẹ́ ni. Ẹ bá jẹ́ ọba orí ìtẹ́, amòye tó ọba wa tó wà bí amòye tó wà ní àkáǹtì ẹ̀, àmọ́ ibi tó ti ń rí owó, àmọ́ ibi tó ti ń kọ́ ilé fún. Tó bá fẹ́ kọ́ ilé fún, àmọ́ iye tí wọ́n máa gbà tó máa fi kọ́ ilé wọn ni wọ́n yọ owó bí wọ́n yọ owó bí wọ́n ní iye tó ní lákàǹtì. Àmọ́ ọba tá à ń sọ, ọba tájọ́ ń gbé nílùú yìí. So nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. So kò sí control níbẹ̀ yẹn. So nǹkan tẹ́mi fẹ́ kẹ́ mọ̀ ni pé ẹ fi Wùnmí sílẹ̀. Tó bá wùn kó lọ sórí àjà 15, kó bẹ́ẹ̀lẹ̀, kó bẹ́lẹ̀.
Ok.
Èyí tẹ́mi kàn tún máa sọ, tún máa repeat ni pé ẹni tó bá ní ọmọ tó wà lọ́wọ́ Wùnmí, tó bá mọ̀ pé òun like ọmọ, kó lọ gba ọmọ ẹ̀ lọ́wọ́ Wùnmí, torí kò ná Wùnmí.
Ẹ ti ń tẹnumọ́rọ̀ yẹn tipẹ́, ẹ ti ń tẹnumọ́rọ̀ yẹn.
Wọn kò ná Wùnmí láti ṣe anything fún ọmọ tó gbé dání, torí pé Wùnmí ó ń gbé nǹkan ságbárí, ó dẹ̀ ń ṣe olóṣù tó ṣe káàkiri. Àwọn yẹn wọn ò ráyè ọmọ. Wùnmí kàn gbé ọmọ yẹn dání, ó fẹ́ fi gbà nǹkan Mohbad ni, kò ní ìdí ọmọ. Àwọn eléyìí ò ready láti bímọ, ọ̀dẹ̀ ready láti lọ́kọ. Ọmọ orí ìrìn ni wọ́n yẹn, ìta ẹnu wọn máa kú sí. So bó ṣe wà nìyẹn. So ẹ jẹ́ kí n fi àyè sílẹ̀ pẹ̀lú mi kan sọ̀rọ̀.
Ẹ ṣeun mọ́mi.
Ẹ tó bá ní ọmọ kó lọ bá Wùnmí kó gbọmọ lọ́wọ́ ẹ̀ o.
Kó lọ. Ẹ ṣeun mà, ẹ ṣeun mọ́mi wa. Ẹ jẹ́ ká dákọ̀ yẹn dúró bẹ́ẹ̀. Mọ́mi wa tí wọ́n bá sọ̀rọ̀ kan yẹn, wọ́n ti fi ọ̀rọ̀ káàdì gbogbo ẹ̀ ńlẹ̀. Mr Abdullahi, àwọn náà ti dá sí láti Amẹ́ríkà. Mọ́mi wa náà ní UK, grandma, everybody ti. Now, a dúpẹ́ lọ́wọ́ yín. A jẹ́ pé ẹ jẹ́ ká tó taari eléyìí, ká tó tá bá ti produce ẹ̀ tán lórí rédíò wa ń bí, ẹ jẹ́ ká tó transfer ẹ̀ sọ́dọ̀ àwọn QH radio tí wọ́n máa lọ rí wò ní orí YouTube. Ẹ ṣé gan ni. A tún máa padà wá ní abala kejì lágbára Ọlọ́run nígbà tí a tún máa mú tuntun wá fún yín. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o. Quadri Hamzat náà ló kọ́ mi.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV la gbádé fún ẹ.
QH TV, Accra and beyond.